Yàgbóyàájù ọkùnrin ogun. Kókó lè gun yẹ́sù, kò lè gun àgbàdo o. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ báyìí ní ìyá ọmọlúàbí. Ẹ ti mọ̀ pé kò sẹ́yẹ tó lè jó bẹ́ńbẹ́lúbẹ́ létí omi, àyàfi pẹ́pẹ́yẹ ọ̀pẹ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ abẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ kò sí bájá ṣe lè rorò tó, kò lè sójúlé méjì lẹ́ẹ̀kan náà. Olúbùnmi ló kọ́ mi, Àdìsá Ọmọláníyì. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yàgbóyàjú TV, níbi tá a ti máa ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin kọ́ yìí, òní tún máa légbá kan jọ̀rin lọ o. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan o, ẹ máa bá mi ká lọ. Àwọn agbésùmọ̀mí gba ₦5 million ní ìlú Kánò, wọ́n sì fi méjì péré sílẹ̀ nínú àwọn bíi 16 tí wọ́n kó. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n ti fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àṣẹ láti rán àwọn ọmọ ológun lọ sí orílẹ̀-èdè Benin fún ààbò tó péye. Mẹ́sàn-án ló kú o, tí 51 sì fara pa níbi tí àwọn ọmọ ológun ti dojú ìbọn kọ àwọn obìnrin tí wọ́n ń fẹ̀hónú hàn ní ìpínlẹ̀ Adamawa. Tọmọdé bá tó lọ́kọ́, àá fún un lọ́kọ́; tọmọdé bá tó ládàá, àá fún un ládàá ni. Níbi fọ́nrán kan tó jáde sórí ayélujára níbi tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti ń ta bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò yẹ kí Bọ́lá Ahmed Tinubu kí wọ́n rán àwọn ọmọ ológun lọ sí ilẹ̀ Benin o, ìbá ti wulẹ̀ rán ọmọ rẹ̀ Ṣèyí Tinubu kó lọ́ọ́ yanjú ọ̀rọ̀ náà. Ìwọ ò jù mí, èmi ò jù ọ́, òun náà jáyé gùn, àti wípé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lóòótọ́ mọ́ bá a. Arákùnrin Larry Kudwest tí í ṣe ọmọ ẹ̀yà Ìgbò tí wọ́n sì jẹ́ ògbóǹtarìgì òṣèré orí ìtàgé àti àgbéléwò ni wọ́n ti sọ ọ́, tí wọ́n sì yàn wípé Nollywood, eyín àwọn tí ń ṣeré ní èdè Yorùbá, àwọn gangan ni ọ̀gá o, nítorí pé ọ̀dọ̀ wọn gan ni aré ṣíṣe ti bẹ̀rẹ̀ kó tó di pé àwọn Yíbò náà wá tẹ̀lé wọn.
Mean that
They are the real Nollywood.
Yoruba people.
Bam.
Okay, sir, let me clear this thing. Does it mean that now Yoruba people have started filmmaking even before Things Fall Apart?
Bam. Ogunde ńkọ́? It's just at that time and here publicity. Ogunde was a legend.
Olè ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìríǹdì ọ̀kẹ́ o jàgùdà. Arákùnrin tẹ́ ń wò lójú fọ́nrán yìí tí wọ́n ń ṣèyà fún yìí ni a gbọ́ pé ó wọnú ṣọ́ọ̀ṣì tí ó sì jí fáànù méjì gbé lọ. Àjọ EFCC ti fi ọwọ́ òfin gbé Abubakar Malami tí ó ti fìgbà kan jẹ́ Attorney General Federation àti Minister of Justice. Inspector General of Police IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun ni wọ́n ti rọ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí láti yàgò fún ìròyìn òfegè. Ọ̀rọ̀ yìí ló ń jáde níbi ìpàdé àpérò kan láàrin àwọn ọlọ́pàá tí wọ́n sì ń jẹ́ kó yé gbogbo ọmọ orílẹ̀-èdè wípé ká yàgò fún ìròyìn òfegè. Àwọn fọ́nrán ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ tí àwọn kan mú wá sórí ayélujára láti wá ṣì àwọn ènìyàn lọ́nà. Wọ́n wá rọ gbogbo ọmọ Nàìjíríà láti lo ayélujára ní ọ̀nà tó tọ́, ká sì yàgò fún ìròyìn òfegè àti àwọn àwòrán ohun tó ti ṣẹlẹ̀ ní ọjọ́ tó ti pẹ́ ká wá máa fi wé ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn ni awuyewuye wáyé láti orílẹ̀-èdè Benin Republic, níbi tí àwọn ọmọ ológun ti gbìyànjú àti dìtẹ̀ gba ìjọba lélẹ́yìí tí ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kọ̀rọ̀ ojú sí, tí wọ́n sì gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn ìgbésẹ̀ wọn, wọ́n kọ lẹ́tà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti fún wọn ní àṣẹ láti rán àwọn ọmọ ológun lọ sí orílẹ̀-èdè Benin Republic fún ààbò tó dájú fún àwọn ọmọ orílẹ̀-èdè náà. Ní báyìí o, àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àṣẹ láti rán àwọn ọmọ ológun lọ sí orílẹ̀-èdè Benin Republic kí wọ́n lọ ṣe aṣojú fún ilẹ̀ wa, kí wọ́n sì mójútó ọ̀rọ̀ ààbò níbẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ kan ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Adamawa lọ́jọ́ Monday, Ọjọ́ 8 oṣù kejìlá ọdún táwa nú ẹ̀ yìí, níbi tí àwọn obìnrin ti ń ṣe ìfẹ̀hónúhàn tí àwọn ọmọ ológun sì da ojú ìbọn kọ wọ́n. Àwọn mẹ́sàn-án ni wọ́n kú nífọ̀nàfọ̀nṣù tí àwọn 51 sì fara pa. Kọ́lọ́un máa gbà wá o, ká má fọjọ́ ọlọ́jọ́ lọ. Ojú ò ṣeé fi mọ̀wà ẹ̀dá, inú ẹ̀dá ò dàbí òde. Kọ́mọkùnrin rẹwà tó yìí kó wá jẹ́ wípé iṣẹ́ tóun yàn láàyò níṣẹ́ olè. Ó wọnú ṣọ́ọ̀ṣì, ó sì jí fáànù gbé. Pẹ̀lú àlàyé tí àwọn ará ṣọ́ọ̀ṣì náà sọ ni wípé wọ́n pé púpọ̀ o, kì í ṣe òun nìkan. Tí wọ́n bá ti wá ṣe nǹkan kan ní ṣọ́ọ̀ṣì, bóyá wọ́n wá kọrin àbí wọ́n wá lùlù, nígbà tí ó bá fi di ọ̀sẹ̀ tó tẹ̀lé, àwọn ò wá nǹkan tì kó tó wá di pé ọjọ́ kan ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ọwọ́ rẹ̀ ti bọ́ há o, wọ́n sì ti fẹ́ẹ́ lù ú ní àlùbami.
I come church come thief this morning. I fly fence enter, come break door, enter the church, come carry two fan.
Two fan.
Yeah.
This morning?
This morning around 9.
Around 9.
Yeah. From inside church.
Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu bí òbítíbitì àwọn òṣìṣẹ́ aláàbò àti àwọn ọmọ ológun ṣe ń dáàbò bo ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eyín Ṣèyí Tinubu. Wọ́n tẹ̀síwájú o, wọ́n ní kí ni wọ́n ń dáàbò bò fún, pé ààbò ọ̀hún ti pọ̀ jù. Èyí gan ló fa gbólóhùn tí wọ́n pè níbi ayẹyẹ kan tí wọ́n ti sọ wípé èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi rán àwọn ọmọ ológun lọ sí ilẹ̀ Benin Republic, ìbá ti wulẹ̀ rán Ṣèyí àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ kí wọ́n lọ dẹ́kun ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn ni àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí ìpínlẹ̀ Kánò ní agbègbè kan tí wọ́n sì kó àwọn èèyàn tí kò dín ní 16, 16. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti ìsọ̀rọ̀yépọ̀, àfẹnukò wà láàrin àwọn agbésùmọ̀mí náà àti àwọn aráàlú náà pé táwọn bá ti gba mílíọ̀nù 5 náírà, àwọn ó dá àwọn tí àwọn jí gbé padà. Àwọn aráàlú náà tiraka, wọ́n sì wá mílíọ̀nù 5 náírà láti kó fún àwọn agbésùmọ̀mí. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n kó owó náà fún wọn tán, méjì nínú àwọn 16 yìí ni wọ́n dá padà o. Ẹgbẹ́ òṣèlú Accord Party ti kí gómìnà Adémọlá Adeleke káàbọ̀ sínú ẹgbẹ́ wọn. Wọ́n sì ti fi wọ́n hàn gẹ́gẹ́ bí ẹni tí ó díje du ipò gómìnà ní primary election ní 2026 fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Attorney General of Federation nígbà kan rí, Abubakar Malami, ní àjọ EFCC ti fi òfin gbé o, tí wọ́n sì ka ẹ̀sùn tí kò dín ní 18 sí i lẹ́sẹ̀. Nínú ẹ̀ ní ẹ̀sùn kan tí ó rọ̀ mọ́ jíjẹ́ agbódegbà fún àwọn agbésùnmọ̀mí. Ọjọ́ 10 oṣù kejìlá ní Malami pé ọjọ́ kejì ní àhámọ́ EFCC o, ó sì ṣeé ṣe kó pẹ́ jù bẹ́ẹ̀ lọ níbẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀lì gbà. Ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá ni wọ́n ti fẹ̀sùn kan ẹni tí ó ti fìgbà kan jẹ́ Minister for Aviation nílẹ̀ yìí rí, eyín Stella Oduah, tòun ti olùkú rẹ̀ Gloria Odita, wípé wọ́n lu jìbìtì ₦2.4 billion. Ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀ tí gbogbo ẹ̀ sì dá lórí irọ́ pípa, olè jíjà àti jìbìtì. Ìjàḿbà ṣọlẹ̀ onílé tají o, ọwọ́ bá àwọn olè méjì kan ní ìpínlẹ̀ Èkó. Láti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, àlàyé tí SP Abímbọ́lá Adébísí tí wọ́n ṣe ni wípé arábìnrin awakọ̀ kan ni ó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àwọn ní ojú òpó X tí í ṣe Twitter tẹ́lẹ̀. Lọ́jọ́ díẹ̀ sẹ́yìn ni àwọn olè mẹ́rin kan gbìyànjú àti ja òun lólè ní orí afárá Ọjọ́ta. Wọ́n gbìyànjú láti fọ́ mírọ̀ òun àti gíláàsì láti wọlé sínú ọkọ̀ náà láti ja òun lólè. Arábìnrin náà ṣàlàyé pé kò pẹ́ sí ọjọ́ tá à ń wí yìí lòun ti rí àwọn arákùnrin yìí tí wọ́n tún dé láti wáá ja olè lórí afárá Ọjọ́ta.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti ìgbésẹ̀ àwọn ọlọ́pàá, ọwọ́ bá méjì nínú àwọn olè náà. Àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ ọmọ mọ̀lẹ́bí kan náà ni wọ́n ti lọ sí ọ̀run àrèmábọ̀ nífọ̀nà-fọ̀nṣù níbi ìjàm̀bá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ ní òpópónà Ìbàdàn-Lagos Expressway. Àwọn òṣìṣẹ́ aláàbò ojú pópó ti ìpínlẹ̀ Èkó, LASTMA, ni wọ́n ju ọ̀rọ̀ náà sí orí ayélujára ti ìkànnì X, ìyẹn Twitter tẹ́lẹ̀. Wọ́n ṣàlàyé síwájú wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní àsùnmọ́ orí afárá Ọ̀tẹ́dọ́là. Àwọn ọkọ̀ mẹ́ta kan ni wọ́n forí sọra wọn tí àwọn mẹ́ta yìí fi jọlọ́run nípè, tí èèyàn méjì sì fi ara pa. Tí wọ́n sì ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni àwọn ti pe ìrànlọ́wọ́ pàjáwìrì. Ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ní ìkìlọ̀ jáde wípé kí gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ẹ̀yìn àwọn ènìyàn pàtàkì tí wọ́n ń ṣe iṣẹ́ àdáni lẹ́yìn wọn tí wọ́n ń pè ní private escort pé kí gbogbo wọn kúrò, kí oníkálukú padà sí ẹnu iṣẹ́. Léyìí tí ìgbésẹ̀ sì bẹ̀rẹ̀ lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ní báyìí, ìròyìn míì tó jáde ní yàjóyàjó ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún ti fi ìkìlọ̀ míì síta o wípé kí gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣe ààbò lẹ́yìn àwọn mínísítà kó kúrò lẹ́yìn wọn, kí oníkálukú padà sí ẹnu iṣẹ́ wọn. Ọ̀rọ̀ yìí ló ń jáde níbi ìpàdé Federal Executive Council, FEC. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún tẹ̀síwájú wípé àwọn ọlọ́pàá yìí gbáradì láti máa dáàbò bo odidi ìlú àti àwọn ará ìlú ni, kì í ṣe pé kí wọ́n máa tẹ̀lé ẹyọ ẹnìkan ṣoṣo. Ó wáá rọ oníkálukú wọn pé kí wọ́n má bẹ̀rù o, kí wọ́n sì mọ́ fòyà, nítorí wípé tí àwọn ọlọ́pàá yìí bá ti ń kò lẹ́yìn wọn làwọn ò mọ̀ jìrọ̀ wọn pẹ̀lú àwọn ààbò ara ẹni làbò ìlú eyín àwọn civil defence. Bẹ́ẹ̀ ni wọ́n tọ́ka sí Minister for Interior Olúbùnmi Túnjí Òjó láti rí i dájú wípé àwọn civil defence wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún tẹ̀síwájú wípé tá a bá wá rí ẹnikẹ́ni nínú àwọn mínísítà tàbí VIP tí wọ́n fẹ́ rin ìrìn àjò tàbí ṣiṣẹ́ ìlú tó nílò kí wọ́n lo àwọn aláàbò tó gbọ̀ngbọ́n, kí wọ́n kó sí NSA, National Security Adviser Nuhu Ribadu, àti IGP eyín Káyọ̀dé Ẹgbẹ́tókun, kí wọ́n sì gba àṣẹ lọ́wọ́ àwọn kí wọ́n tóó kó àwọn ọlọ́pàá sẹ́yìn wọn fún ààbò. Tó kò jẹ́ bó ti lóun ó jẹ́ fún tàsìkò yìí, ẹ tún pàdé wa nígbà míì fákọ̀tún ìròyìn. Olúbùnmi ló kọ́ mi, Àdìsá Ọmọláníyì. Ẹ mọ́ gbọ́ ìkànnì Yágbóyájú TV, ẹ bá a dòwò pọ̀ kẹ́ lè jèrè tó pọ̀ rẹpẹtẹ o. Ire o.